Mo ń gòkè sí i lójoojúmọ́, mo ń gbàdúrà bí mo ti ń lọ. Olúwa jọ̀ọ́ gbé mi sókè. Olúwa jọ̀ọ́ gbé mi sókè. Fà mí lọ sí ibi gíga. Àpáta tó ga jù mí lọ. Olúwa jọ̀ọ́ gbé mi sókè. Aṣẹ́gun àti àjògùn ní àjẹ́. Nípa ẹ̀jẹ̀ Jésù àní ìṣẹ́gun. Olúwa ń bẹ fún wa kí ó ṣubú. Kò sógun tó lè borí agbára rẹ̀. Aṣẹ́gun ni wá nípa ẹ̀jẹ̀ Jésù. Bàbá fún wa ní ìṣẹ́gun nípa ẹ̀jẹ̀ Jésù. Ẹni tá a pa fẹ́lẹ́ṣẹ̀ síbẹ̀ ó wá ó ń jọba, àwájú aṣẹ́gun lọ, àwájú aṣẹ́gun lọ. Bẹ́ẹ̀ ni, ẹ rí pé ọwọ́ orin ẹ̀mí náà ni mo mú wọlé léni, àwọn orin ìyìn lógo. Aṣẹ́gun ni wá. Bẹ́ẹ̀ dẹ̀ ré, a sì tún ju aṣẹ́gun lọ nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹni tá a pa, ẹni tó kú, tó jìyà lọ́wọ́ Pọ́ńtù Pílátù nítorí ẹ̀ṣẹ̀ tìẹ, nítorí ẹ̀ṣẹ̀ tèmi. Adé lẹ́dí ẹ̀gún, afúnlọ́tí kíkan mu, agun lọ́kọ̀ ẹ̀gbẹ́, ó kú lórí igi àgbélébùú nítorí tìẹ, nítorí tèmi. Wọ́n tún béèrè lọ́wọ́ àwọn ìjọba, wọ́n ní ta ni ká dálẹ̀? Wọ́n tún ní olè. Wọ́n ní olè nìkan dálẹ̀, kán fi olódodo, kí wọ́n fi ojú olódodo jẹ́ òfin nítorí tìẹ náà ni, nítorí tèmi náà ni. Ẹ rí pé, bàbá yìí, ọpẹ́ tọ́ sí, ìyìn tọ́ sí, ògo tọ́ sí, sàdánkátà gan ó tọ́ sí, nítorí ẹ̀ṣẹ̀ tèmi, nítorí ẹ̀ṣẹ̀ tìẹ náà ló ṣe kú, kí àwa ká lè ṣe kíni, ká lè ní ìyè àìnípẹ̀kun, ìyè ayérayé. Eléyìí ni mo fi ń kí wa káàbọ̀ sórí ètò Káàárọ̀ Oòjíire lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tiwa náà ni. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayálúwa ṣeun ńlá fún mi. Ẹ sì mọ̀ pé abala tá a bọ́ sí báyìí, abala tá a ti máa ń jíròrò òwúrọ̀ náà ni. Ní àwọn ọjọ́ ìsinmi báyìí, ẹ ti mọ̀ pé èmi àti àwọn ìránṣẹ́ Ọlọ́run náà la jọ máa ń wá. Ìránṣẹ́ Ọlọ́run alààyè tí wọ́n máa bá wa sọ̀rọ̀ lénìí, tí wọ́n máa bá wa sọ̀rọ̀ Olúwa, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n wà ní digbí. Nígbà tó bá tó àsìkò, wọ́n fi ojú wọn hàn yín. Ọ̀rọ̀mọ̀ràn tí wọ́n máa bára wa sọ lénìí, òun náà ni mo pè ní ìgbàgbọ́. Ìgbàgbọ́ nínú Olúwa. Àbí ṣé ẹ̀yin tí ẹ ní ìgbàgbọ́? Àwọn bàbá mi olórin kan wọ́n kọrin, wọ́n ní, "Ìgbàgbọ́ nínú Jésù kì í dojú tì ní." Ẹ sọ pé bí orin bí orin ní ṣe ń ṣe ọlá lénìí. Ìrètí lẹ́sẹ̀ Jésù kì í dẹ́rù bani tó bá ti ní ìgbàgbọ́ o. Àlàáfíà ni o, àlàáfíà lórí ayé ẹ o. Àlàáfíà ni o, tó bá ti ní ìgbàgbọ́ o. Àlàáfíà ni o, àlàáfíà lórí iṣẹ́ rẹ o. Àlàáfíà ni o. Tí a bá ti ní ìgbàgbọ́, àlàáfíà ni. Bí bàbá mi olórin nǹkan ṣe kọ́nu, ṣùgbọ́n bí ọ̀rọ̀ náà ṣe rí nìyẹn. Tó bá jẹ́ pé nǹkan ẹyọ kan tàbí méjì là ń là kọjá, mo ti sọ fún wa lánàá wípé ká má sunkún mọ́, ká pàrònú tì. Tó bá jẹ́ ṣe la wá fi ìgbàgbọ́ kún, kò bá dáa. Bíbélì sọ wípé tí ẹ̀yin bá ní ìgbàgbọ́ bíi kóró mustadi, ó ní ẹ sọ fún òkè kó ṣídìí, á sì ṣídìí lójú ẹsẹ̀. Kò tí ẹ̀ ní rò ó lẹ́ẹ̀mejì. Kóró mustadi, ṣe ẹ mọ̀ bó ṣe kéré tó? Kóró mustadi ó tún kéré ju kóró ewédú lọ. Ìgbàgbọ́, ṣáà ní ìgbàgbọ́ nínú Olúwa Ọlọ́run tá à ń sìn. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ṣọ́ọ̀ṣì, nígbà wọ́n bá gbàdúrà tán, tán ṣe Jésù bá mi ṣe odidi wákàtí 3. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn nínú ṣọ́ọ̀ṣì, lẹ́yìn wákàtí 3 yìí, tí wọ́n bá tún ṣe wákàtí 3 tán, wọ́n tún lọ tò lẹ́nu ọ̀nà olùṣọ́ àgùntàn. "Daddy, ẹ gbàdúrà fún wa. Daddy, mo ní ìṣòro. Daddy, mo lógun." Níbo lẹ wá fi ìgbàgbọ́ tiyín gan sí?
Gbogbo àdúrà tẹ́ ẹ ti ń gbà láti bí wákàtí 3, ń bo lẹ fi sí? Ẹ jẹ́ ká máa mú ìgbàgbọ́ wa, ká máa mú un dání lọ́pọ̀lọpọ̀ ìgbà. Tá a bá ń lọ ilé ìjọsìn gan, ká mú un dání, nítorí tá a bá lọ ilé ìjọsìn, tá a lọ gbàdúrà, tá a bá mú ìgbàgbọ́ dání, bí ìgbà àṣírí lọ ni. Tá a bá ní ìgbàgbọ́ nígbà ìṣòro kan tàbí méjì tó dojúkọ mí, màá borí ẹ̀, ó sì ti dandan ká borí ẹ̀. Ṣùgbọ́n tá a bá ń ṣe ohun gbogbo láì nígbàgbọ́, láì nírètí, òtún bá ń tẹ́ náà ni gbogbo àdúrà wa máa máa já sí. Àdúrà wa ò ní já sí òtún bá ń tẹ́ lágbára Ọlọ́run ọba mi ọba òkè. Ẹ jẹ́ ká mú ìgbàgbọ́ wa ṣinṣin, ká mú lọ́kùnkúndùn nínú gbogbo ìbéèrè wa, nínú gbogbo nǹkan tá a bá ń ṣe pátápátá. Ètò Káàárọ̀ Oòjíire ṣì ń tẹ̀síwájú pẹ̀lú Ọlá Èdìdí ìfẹ́ tìyín gangan. Ẹ sì mọ̀ ní ọjọ́ ìsinmi, inú mi tiẹ̀ ń dùn, níṣẹ́ ni mò ń jó, tí mò ń yọ̀, tí mò ń kúrú, tí mò ń ga, nítorí pé ọjọ́ ìsinmi, ọjọ́ tá a máa ń lọ wájú Olúwa, tá a máa ń lọ wá ojú Olúwa náà ní tèmi ò ní yàtọ̀. Ẹ hàn ìránṣẹ́ Ọlọ́run alààyè tí wọ́n máa bá wa ṣètò lénìí, tí wọ́n máa bá wa sọ̀rọ̀ Ọlọ́run, wọ́n á fi ọ̀rọ̀ Ọlọ́run bá wa, wọ́n á tún fi ọ̀sẹ̀ tuntun yìí, wọ́n á tún bá wa fi síwájú Ọlọ́run, nítorí ní tó dáa ni ká máa gbé gbogbo nǹkan tá a bá ṣe báyìí síwájú Ọlọ́run. Wọ́n ti wá kalẹ̀, wọ́n wà digbí, ṣùgbọ́n ẹ jẹ́ kí n dé ilé àgbòdo, kí n rè fi ẹsẹ̀ rajó, káyìn Ọlọ́run bá mi ọba òkè lógo. Nígbà tí màá bá fi padà dé, èmi àti ìránṣẹ́ Ọlọ́run yìí náà la jọ ń bọ̀. Ẹ kú kalẹ̀, ẹ má tí ì lọ síbì kankan, à ń bọ̀. Ìgbàgbọ́ mi dúró lórí ẹ̀jẹ̀ Jésù àpáta. Ìgbàgbọ́ mi dúró lórí ẹ̀jẹ̀ Jésù àpáta. Ẹ káàbọ̀ padà sórí ètò Káàárọ̀ Oòjíire lórí Kaftan Television Yorùbá tiwa náà la wà, tá a ti yin lọ́n lógo lóòrọ̀ ọjọ́ ìsinmi tòní. Ìgbàgbọ́ mi ó sì dúró lórí ẹ̀jẹ̀ Jésù àpáta. Ẹ rí i pé orin ìgbàgbọ́ yìí, òun náà ni mo mú sẹ́nu látòtórọ̀ nígbà tá a ti bọ́ sórí ètò. Ìránṣẹ́ Ọlọ́run alààyè tí wọ́n máa bá wa sọ̀rọ̀ lẹ́ni, wọ́n máa ti wà ń kalẹ̀, wọ́n wà ní digbí. Ẹ̀ bá mi, ẹ káàbọ̀ sórí ètò Káàárọ̀ Oòjíire lórí abala ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá. Ṣé dáadáa lè dé?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ ṣeun, ẹ kúṣẹ́.
Ẹ rọra.
Ṣàlàáfíà làwa náà bá yín.
Àdúpẹ́, àlàáfíà la wà ní orí Kaftan Television Yorùbá tiwa. Àwọn aráalé, wọ́n ti rí ojú yín báyìí. Ẹ̀yin aráalé, ẹ ti rí ojú àlejò tèmi, ìránṣẹ́ Ọlọ́run alààyè tí wọ́n máa súre fún wa, wọ́n máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa lénìí. Bá mi, ẹ bá mi dárúkọ tìyín àti orúkọ iléeṣẹ́ ìránṣẹ́ yín fún gbogbo àwọn aráalé tí wọ́n ń wò yín.
Orúkọ mi ni Àlùfáà Jonathan Babalọlá láti ìjọ Christ Apostolic Church, Òkèyanu ní ìlú Ẹgbẹ́dá.
Christ Apostolic Church Òkèyanu ní Ẹ̀gbẹ́dá, òun náà nílé ìjọsìn tí wọ́n wà. Ẹ tún kàbọ̀ lẹ́ẹ̀kan sí, bàbá wa. Ẹ ti rí àwọn ayé aráalé, wọ́n rí ojú yín pé àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n ń jíyìn rere fún Ọlọ́run alààyè, tí iṣẹ́ ìyanu rabandẹ̀ rabandẹ̀ tó sì ń ti ọwọ́ yín tó ń ṣe. Ọlọ́run á túbọ̀ máa ti iṣẹ́ ìránṣẹ́ yín síwájú àti síwájú sí lágbára Ọlọ́run alààyè. Ó tẹ̀ tó di pé ẹ máa lọ bá wa sọ̀rọ̀ Ọlọ́run lénìí, torí pé mo rí pé ẹ gbé Bíbélì dání, ẹ ti ṣe tán láti máa bá wa sọ̀rọ̀ Ọlọ́run. Ó ti tó ìgbà wo lẹ ti wà nídìí iṣẹ́ ìránṣẹ́ yìí?
A ti ń bá a bọ̀ pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, ó ti ṣe díẹ̀. Ọjọ́ Tuesday inú ọ̀sẹ̀ tí a lò kọjá yìí, ọjọ́ yẹn ló pé 20 ọdún gérégé.
Àbẹ́ẹ̀rẹ̀ Ọlọ́run. 20 ọdún?
Bẹ́ẹ̀ ni, tá ti wà nínú ẹ̀.
Kábíyèsí Olúwa.
Tá dẹ̀ ṣe àṣèdúpẹ́ lọ́jọ́ yẹn, ó pé 20 ọdún gérégé, September 8 year 2000.
Tẹ́ ti wà lẹ́nu iṣẹ́ ìránṣẹ́. Bóyá kí n máa kí yín pé ẹ kú oríire àyájọ́ ọjọ́ tẹ ìbí, ṣọ́jọ́ ìbí lọ́ máa ń pè é.
Ẹ ṣeun. Wẹ́.
Àyájọ́ àjọ̀dún Tẹ́ ti gba iṣẹ́ Olúwa.
Tá gbaṣẹ́ Olúwa.
Ọlọ́run á túbọ̀ máa ti iṣẹ́ ìránṣẹ́ yín lẹ́yìn.
Àmín.
Kí ni ẹ ṣe wá bá dé ìdí iṣẹ́ ìránṣẹ́? Nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń wò yín wá wò pa ọ̀dọ́mọkùnrin tó rẹwà, tójú wọn gúnrégé. Tí ẹ bá pè wọ́n pé ẹ wá rè ṣiṣẹ́ Olúwa, wọ́n ní ẹ́ iṣẹ́ Olúwa kẹ̀, ẹ jẹ́ kólúwa lọ pe ẹlòmíì o.
Well, Kò ń ṣe wípé ohun tí ó máa ń fẹ́ wun ènìyàn ṣe. Ṣùgbọ́n ohun tèmi mọ̀ ni pé láti kékeré, a bí mi sílé onígbàgbọ́. Ìyá àti bàbá mi wọ́n ń ṣe àlùfáà, ṣùgbọ́n wọ́n jẹ́ ẹnìkan tó nígbàgbọ́ nínú Ọlọ́run, wọ́n dẹ̀ máa ń lọ sílé ìjọsìn. Ṣùgbọ́n ohun tí wọ́n fún wa tó ga jù ni wípé o gbọ́dọ̀ fẹ́ràn Ọlọ́run.
Wọ́n fi ọ̀rọ̀ Ọlọ́run kọ́ yín.
So ilé yẹn ó jẹ́ ilé onígbàgbọ́, wọ́n mọ ohun tán gbàgbọ́. Ẹlẹ́ẹ̀kejì ńbẹ̀ ni pé èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ọ̀rọ̀ ayé mi dàbí ọ̀rọ̀ wòlíì Sámúẹ́lì. Ọmọ májẹ̀mú ni mí.
Ọmọ májẹ̀mú.
So yàtọ̀ sí pé èèyàn jẹ́ ọmọ májẹ̀mú, tó bá ti dàgbà, tó ti tójú bọ́, wọ́n gbọ́dọ̀ yọ̀ǹda ẹ pé kó máa lọ gbégbé ayé ẹ̀. Ṣùgbọ́n lásìkò tó fẹ́ dàbí pé ó yẹ kémi tójú bọ́, ìgbà yẹn gangan ni ìpè Ọlọ́run wá jẹyọ sí i ju tàtẹ̀yìnwá. Kò dẹ̀ sí gbogbo ní àwọn ọjọ́ tí mo máa ń lọ, mo jẹ́ ẹnìkan tó máa ń, mo fẹ́ràn percussion láti máa lùlù. Mo fẹ́ràn orin, mo máa ń kọrin. Mo jólórin, mo dẹ̀ jẹ́ ẹni tó máa ń play instrument ní church. So kò sí gbogbo tí n bá lọ nígbà yẹn, wọ́n máa ní à, ọwọ́ Ọlọ́run wà lára ẹ̀, Ọlọ́run máa lò ọ́, Ọlọ́run máa lò ọ́. Àná ẹ lọ jókòó jẹ Ọlọ́run. Ṣùgbọ́n nígbà tí àsìkò yẹn máa tó, kò ṣe ohun téèyàn lè So mo fẹ́, mo ṣe agídí, ṣùgbọ́n lórí agídí, ọwọ́ Ọlọ́run bẹ̀rẹ̀ sí lé lórí ilé wa.
tó lè kọ̀.
So kò sí nǹkan táwọn òbí mi nílò láti ṣe ju pé wọ́n nílò láti lọ yọ̀ǹda mi kán tó lọ fà mí lé late Reverend Dr. O Cornelius lọ́wọ́ wípé ẹ wo, a yọ̀ǹda ẹ̀. Torí mo rántí lọ́jọ́ yẹn, mo ṣe ń sọ nígbà tá à ń ṣe ìrántí àjọ̀dún yẹn pé bàbá mi ò sunkún rí, ṣùgbọ́n lọ́jọ́ yẹn mo rí pọ́n sunkún. Wọ́n sun ẹkún tó jẹ́ mọ́ mi náà túnṣe ń bẹ̀ wọ́n pé nígbà tẹ́yìn bá ń ṣe báyìí, kí lẹ fẹ́ kọ́mọ yìí ṣe? So ọjọ́ yẹn mo rántí pé mo gbé Ghana Must Go mi jẹ́jẹ́jẹ́, wọ́n sì mí kúrò nílé, wọ́n lọ fà mí lé wọn lọ́wọ́. Ibi tá a ti bẹ̀rẹ̀ nìyẹn.
Ṣé bí wọ́n ṣe ń sìn ẹ̀yin lọ yẹn lọ́jọ́ tá à ń wí yẹn, ṣé inú tiyín náà ń dùn sí?
Inú mi dùn kẹ̀. Ó dàbí ìgbà tán ní kéèyàn wá lọ, ẹni tó gbaṣẹ́ sójà tó ń lọ sójú ogun ni. Ẹ̀wọ̀n pé bákan méjì ni. Mo jẹ́ èèyàn tó le, mo jẹ́ pátá. So mo á wò pé ibi tẹ́ ẹ̀ mú mi lọ ìwẹ́ lọ́kàn, mo wò pé wẹ́ ẹ̀yẹn mú mi débẹ̀ kẹ́ máa wo nǹkan tó máa ṣẹlẹ̀. Bóyá bí màá sá kúrò.
Pé tinú mi ni màá ṣe o.
Àmú wo pé màá sá kúrò. Ṣùgbọ́n mo rí pé ńgbà mo débẹ̀ kò ń ṣe ohun tí mo lè sá. Mo dẹ̀ dúpẹ́ fún ìgbé ayé bàbá tí wọ́n fà mí lé lọ́wọ́. Pẹ̀lú sùúrù, wọ́n mú ohun tó da jáde nínú mi.
Kábíyèsí.
Pẹ̀lú sùúrù, wọ́n mú ohun tó da jáde nínú ayé mi. Ó dẹ̀ jẹ́ ohun tèmi náà fi ń lè máa fi yangàn lénìí pé no, sùúrù máa ń ṣe òkúta jiná ní tòótọ́.
òkúta Èé, mo rí ẹyọ kan yìí mú nínú ọ̀rọ̀ tí bàbá wa ń bá wa sọ lénìí. À ń gbọ́ ìrìn àjò bí wọ́n ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ tí wọ́n fi di ẹni tí wọ́n ń jìn rere káàkiri. Wọ́n ní àwọn dúpẹ́ lọ́wọ́ bàbá tí wọ́n fa àwọn lé lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, kì í ṣe àwọn ìránṣẹ́ Ọlọ́run nìkan, bóyá àwọn tó ń kọ́ni lẹ́kọ̀ọ́ àbáwọn tó máa fúnni nímọ̀ràn, àbí ẹ̀yin tí ẹ̀ ń kọ́ ọmọ níṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ti bà ayé àwọn ọmọ kéékèèké jẹ́ nípasẹ̀ bọ́n ṣe ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ tí wọ́n ní fi sùúrù sọ, tó jẹ́ pé bí agídí, bí wàdùwàdù, bí ọ̀rọ̀ burúkú, mi ò fẹ́ fi ẹnu mi pé ní tí ò da láàárọ̀ ọjọ́ ìsinmi, òun náà ni wọ́n fi ń ṣe bí ẹ̀yin wá ń ṣe ìrántí bàbá mi nínú Olúwa lénìí ńsìn, ẹ sì tún ń gbóríyìn fún wọn bí wọ́n ṣe tọ́ yín sọ́nà. Kí Ọlọ́run ọba kó bá wa filẹ̀ dẹ ẹni re, àwọn ẹni re wa tó ti lọ. Bá mi ní ìṣẹ́jú kan ní abala tí a wà yìí, ṣé ó wà nígbà tẹ́ tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa láti bí 20 ọdún yìí, kí wá ní àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sí yín tó ti dé àsìkò kan tẹ́yìn gan ti wò pé à ẹ jọ̀ọ́, wọ́n kàn mú mi wá bíi ni o, àwọn tó mú mi wá kàn mú mi wá lásán ni o, èmi ò ṣe iṣẹ́ ìrànṣẹ́ yìí mọ́ o, àkíra ni gan ṣógun láyé ni. Kí ni àwọn nǹkan tẹ́ ti rí kẹ́ ẹ bá mi sọ ní ìṣẹ́jú méjì?
Ohun àkọ́kọ́ kí n kọ́kọ́ sọ wípé kò sí ẹni máa ṣiṣẹ́ Olúwa tí ò ní rí wí. Tí ò ní rí wí. Ó dàbí ẹni fẹ́ kọ́lé. Bóyá ó fẹ́ kọ́lé alájà mẹ́sàn-án. Èròǹgbà ẹ̀ ní pé òun fẹ́ rí pé òun kọ́ alájà mẹ́sàn-án yẹn kó ti parí. Ṣùgbọ́n kì í ṣe iṣẹ́ ọjọ́ kan.
Kì í ṣe iṣẹ́ ọjọ́ kan, bẹ́ẹ̀ ni o.
Àwọn ìrìn àjò tábà ìránṣẹ́ Ọlọ́run ní tòótọ́ tí ò ń ṣe ẹni tí ikùn ẹ̀ ń pè.
Àwọn àfikún pé.
Torí onírúurú ló wà lóde.
Fi pèpè.
Kò ń ṣe ẹni tí ikùn ẹ̀ pè. Ìpè Ọlọ́run ò dẹ̀ ń ṣe ohun téèyàn nóun kàn gbọ́ lórí tẹlifóònù. Torí mo rántí ńgbà tí mo béèrè lọ́wọ́ bàbá, "Dádì, ẹ ní ọ̀nà Ọlọ́run pè mí, ẹ dẹ̀ gbà mí, bọ́ Ọlọ́run ò tí ì farahàn mí pé òun pè mí." Wọ́n ní kí n lọ sínú àdúrà. Mo kọ́ lọ sínú àwẹ̀ àtàdúrà ọjọ́ 3 tá à ń pè ní bíríbírí alágbàyípo. Ìgbà tí mo bẹ̀rẹ̀ sí gbà á, so mo rí pé alákọ̀ọ́kọ́ lóhun tá a fi hàn mí. Mo padà wá lẹ́lẹ́kejì, mo ní, "Dádì, ohun tí mo rí, gbogbo èèyàn pátá ló lè jẹ́ olùkọ́ni tó bá mọ ohun tó gbà nínú Jésù.
Kò tí ì clear.
Mo rí pé mò ń kọ́ ọ̀pọ̀ èrò. Mo ní gbogbo èèyàn ló lè jẹ́ olùkọ́ni, mi ì gbà. Ẹni bá mọ ohun tó gbà nínú Jésù, gbogbo ènìyàn ló lè jẹ́ olùkọ́ni." Bàbá tún ní kí n padà lọ sínú àdúrà. Lẹ́lẹ́ẹ̀kejì, ohun tí mo rí, mo ríra mi lórí pápá pé mò ń ṣe sọjí. À ń pè ní deliverance, à ń ṣe ìtúsílẹ̀. Bẹ́ẹ̀ ni mo dẹ̀ ń sọ tẹ́lẹ̀.
Ẹ ti ń gbà díẹ̀ díẹ̀ ń gbà yẹn.
So lẹ́lẹ́ẹ̀kejì nìyẹn, mo tún padà lọ bá wọn, mo ní, "Sà, bí onígbàgbọ́ bá mọ ohun tó gbà, ó gbọ́dọ̀ lè ṣèsọjí, ó gbọ́dọ̀ lè sọ tẹ́lẹ̀ tó wà nínú àwọn ẹ̀bùn ẹ̀mí." Bàbá ní kí n padà lọ lẹ́lẹ́ẹ̀kẹta. Àbọ̀ àbọ̀ ẹlẹ́ẹ̀kẹta, mo sá padà, mi ì lè continue. Torí ńgbà mo bẹ̀rẹ̀ sí gbàdúrà lẹ́lẹ́ẹ̀kẹta pé, "Olúwa, lóòótọ́ wọn náà pè mí, farahàn mi." Ohun tí mo gbọ́ ni pé máa fi àpá sí ẹ lára kó bá lè mọ̀ pé lóòótọ́ ni mo pè ẹ́. Ṣe rí ńgbà tó di pé lóòótọ́ yẹn, mo yá rọra ibi tí àwẹ̀ yẹn dé náà ni mo fi gi mú mọ́ kó tó di pé mo bẹ̀rẹ̀ sí gbà láti ṣe.
Alápàdé. Ó ga, ẹ ṣeun bàbá wa. Ọlọ́run tí bàbá ti iṣẹ́ ìránṣẹ́ yín síwájú àti síwájú sí i. Gbogbo yín tí Ọlọ́run ti pè tẹ́ wá lé, ẹ má dúró de ìgbà tí ẹ máa gba àpá tàbí tẹ́ ẹ máa gba kòmọ̀ lórí. Ẹ jẹ́ tètè jẹ́ ìpè. Gbogbo ẹ̀yin àfikún pè dẹ̀rẹ́ àfètè pè. Ọ̀rọ̀ ń bẹ lẹ́yìn hùn, ọ̀rọ̀ sì ń bẹ lẹ́yìn, ṣùgbọ́n ẹ jẹ́ á ṣọ́ra ṣe, nítorí pé ìpè tí Ọlọ́run bá pèèyàn, àjákulẹ̀ náà lèèyàn máa ń bá bọ̀ ibẹ̀. Ètò Káàárọ̀ Oòjíire ó sì ń tẹ̀síwájú ní abala tí a wà yìí, ṣùgbọ́n ẹ jẹ́ kí n dé òkè lọ́hùn, kí n lọ yan Ọlọ́run ọba mi ọba òkè lógo díẹ̀. Nígbà tí màá bá fi padà dé, bàbá wa wọ́n máa kàn lu agbamiṣẹ́ ìránṣẹ́ fún wa. Ẹ̀yẹn ṣàrà ṣe kí ni, ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ jókòó lé nǹkan, à ń bọ̀, ẹ má ì tí ì lọ síbi kankan.
Two, three.
Ẹ káàbọ̀ padà sórí ètò Káàárọ̀ Oòjíire. Ah ah, ó dá mi lójú pé ẹ̀yin gan ẹ̀yin Ọlọ́run, torí pé mi gan mo fi orin ìyìn yìí, mo fi yin Ọlọ́run ọba mi ọba òkè lógo. Bá mi nínú Olúwa tí wọ́n bá wa sọ̀rọ̀ kó tó di pa lọ yin Ọlọ́run lógo, wọ́n sì wá ń kalẹ̀, wọ́n wà ń digbí, wọ́n ti gbé Bíbélì wọn pàápàá sórí ẹsẹ̀, wọ́n ti ṣetán láti máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa. Wọ́n sì máa bá wa sọ̀rọ̀ ní àkórí tá a pè ní bí ìwọ bá gbàgbọ́. Bá mi, ẹ wá gbé ọ̀rọ̀ Olúwa ńlẹ̀, ká fi ọ̀rọ̀ Olúwa ká fi bọ́ àwọn ènìyàn lóòrọ̀ ní.
Ẹ jẹ́ kí gbogbo wa kí á gbàdúrà. Olóore ọ̀fẹ́ àtàláàánú Ọlọ́run wa.
Kábíyèsí.
A yìn yín fún àsìkò yìí.
Kábíyèsí.
A sọ pé ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ọlọ́run, ẹ gbọ́ ọpẹ́ wa.
Àmín Jésù.
Àsìkò ti tó, Ọlọ́run bá wa sọ̀rọ̀.
Àmín Jésù.
Gbogbo ọkàn pátá òǹgbẹ ọ̀rọ̀ rẹ ń gbẹ wá. Bàbá, fi ọ̀rọ̀ rẹ yó wa Ọlọ́run.
Àmín Jésù.
Níparí ọ̀rọ̀ yìí, sọ wá di alábùkún fún.
Àmín.
Wo ayé sàn.
Àmín.
Wo ọkàn sàn.
Àmín.
Wo ilé sàn.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Àmín. Mo máa fẹ́ mú àyọkà ọ̀rọ̀ Ọlọ́run látinú ìwé Jòhánù. Àkórí ọ̀rọ̀ tá a fẹ́ bára wa sọ lénìí sọ wípé bí ìwọ bá gbàgbọ́, ìwọ ó rí ògo Ọlọ́run.
Bí ìwọ bá gbàgbọ́, Ìwọ ó rí ògo Ọlọ́run.
Bí ìwọ bá gbàgbọ́, ìwọ ó rí ògo Ọlọ́run. Mo wà nínú ìwé Jòhánù orí 11 ẹsẹ̀ 40. Jésù wí fún un pé, èmi kò ha ti wí fún ọ pé bí ìwọ bá gbàgbọ́, ìwọ ó rí ògo Ọlọ́run. Ìṣẹ̀lẹ̀ agbára kan ló ṣẹlẹ̀ níbi tá a kà yìí kó tó mú kí Jésù máa sọ gbólóhùn yẹn jáde. Ibi tá a kà yìí jẹ́ Jésù fúnra rẹ̀ ó padà wá nígbà tó gbọ́ pé arákùnrin tó ń pè ní Lásárù ó ti kú. Lásárù ní arábìnrin méjì, Ìkan Màríà, ìkan Màtá.
Tá.
Ṣùgbọ́n wọ́n ti ránṣẹ́ sí Jésù ṣáájú pé arákùnrin wa, ọ̀rẹ́ rẹ ó ṣàìsàn, ṣùgbọ́n kò wá.
Kò wá.
Ọ̀pọ̀lọpọ̀ wa la máa ń wò ó wípé mo dẹ̀ ń gbàdúrà, kí ló dé tí nǹkan báyìí ṣẹlẹ̀? Kí ló dé tẹ́lẹ̀ ṣẹlẹ̀? Bí ìwọ bá gbàgbọ́, ìwọ ó rí ògo Ọlọ́run. Bí a ṣe ń rò kọ́ ni Ọlọ́run ṣe fẹ́ rìn.
Kábíyèsí.
Mo máa ń sọ fáwọn ènìyàn tó máa ń sọ fún mi pé ẹnu ìnà rèé, Ọlọ́run ń bọ̀ ní ìṣẹ́jú 5 sí ìsìn, ẹnu ìnà yìí sì ló máa gbà wá. Tó bá wá gba ẹnu ìnà yẹn wá ní tòótọ́, Ọlọ́run kọ́ ló wá.
Kábíyèsí.
Ọ̀nà rẹ̀ kò sẹ́ni tó lè mọ̀ ọ́.
Olúwa
Dídé àti ìbẹ̀wò Ọlọ́run lohun tí gbogbo ènìyàn ń retí. Gẹ́gẹ́ bí ènìyàn, wọ́n lè pè mí pọ̀ rẹ̀ tí mo fẹ́ràn jù má ṣàìsàn, màá sáré kó pápá mọ́ra, màá sáré máa lọ síbẹ̀ girigirigiri. Ṣùgbọ́n bá gbàdúrà, bọ́lọ́run ò bá dáhùn ńkọ́? Wọ́n ti ránṣẹ́ pé Jésù, ó ń ṣiṣẹ́ ìránṣẹ́ lọ. Wọ́n tún wá sọ fún ó ti kú, ó ní kò tí ì kú, ó ló ń sùn ni.
Ó ń sùn.
Tá bá dẹ̀ wá wo irú ìgbé ayé wa lọ́pọ̀lọpọ̀ òde òní, mo lo gbólóhùn yẹn pé lọ́pọ̀lọpọ̀ lóde òní, ohun tó mú kí ọ̀pọ̀lọpọ̀ máa sá wá ohun tí ò sí ni wípé ìgbàgbọ́ yẹn, wọ́n náwọn ní ṣùgbọ́n kò sí nínú wọn.
Bẹ́ẹ̀.
Wọ́n ní àwọn ní ṣùgbọ́n kò ṣe kí ni o, kò sí nínú wọn.
Wọ́n ní àwọn ní.
Bí ìwọ bá gbàgbọ́. Ìgbà tí Jésù máa dé, ó lọ lé wọn. Màríà tiẹ̀ ń kéyìn ò tiẹ̀ tẹ̀lé, Màtá ló tẹ̀lé. Wọ́n níbo náà sin sí, ẹja lọ síbẹ̀. Òun àti Màtá ṣà ń tàkò ọ̀rọ̀ sọ lójú ọ̀nà. Ó ní "À, mo ti sọ fún ẹ wípé ṣe bó o ti kọ́ wa lẹ́kọ̀ọ́ nípa àjíǹde lẹ́yìn ikú." Ó ní ọ̀rọ̀ àjíǹde lẹ́yìn ikú kọ́ ni mò ń sọ fún ọ. Bí ìwọ bá gbàgbọ́, ìwọ ó rí ògo Ọlọ́run.
Kábíyèsí o.
Ọ̀rọ̀ àjíǹde lẹ́yìn ikú kọ́ ni.
Kọ́ rèé.
Bí ìwọ bá gbàgbọ́ lóòótọ́, gbogbo èèyàn máa kú, ó máa jí dìde, ṣùgbọ́n a fi àyè gba àwọn nǹkan kan nínú ayé ènìyàn nítorí àrà tí Ọlọ́run fẹ́ dá. Arákùnrin kan wà tí a bí ní afọ́jú. Àwọn ọmọ ẹ̀yìn wọ́n béèrè lọ́wọ́ Jésù pé ṣé bàbá ẹ̀ ló ṣẹ̀? Ṣé ìyá ẹ̀ ló ṣẹ̀? Ta ló ṣẹ̀ ta fi bí láláì lójú?
Láláì lójú.
Ó ní àmọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ ká lè fi ògo Ọlọ́run hàn.
Hàn.
Àwọn nǹkan kan á ṣẹlẹ̀ nínú ayé ènìyàn tó jẹ́ pé Ọlọ́run fẹ́ fi gba ògo.
Kábíyèsí.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ lénìí, wọn kì í farabalẹ̀. A rí ọ̀pọ̀lọpọ̀, wọ́n kún orí òkè, wọ́n kún ṣọ́ọ̀ṣì, wọ́n kún pẹ̀tẹ́lẹ̀, kò síbi táwọn èèyàn ò kí ń torí bọ̀ láti sọ pé wọ́n ń gbàdúrà. Ṣùgbọ́n ṣé ìgbàgbọ́ wọn gbé ohun kò lè dúró? Ọlọ́run ní ìgbà àti àkókò tó fi ń ṣiṣẹ́.
Kábíyèsí Olúwa.
Ìwé Oníwàásù orí 3 ẹ̀ ń sọ wípé ohun gbogbo ní ìgbà àti àkókò wà fún. Kò sẹ́ni máa lóyún tó wá sọ pé òun ń retí kóun bímọ lẹ́yìn oṣù 3. Ohun gbogbo nínú ìrìn àjò ayé ènìyàn ní ìgbà àti àkókò wà fún.
Fún.
Ṣùgbọ́n bí ìwọ bá gbàgbọ́, ohun tí Jésù ń sọ fún Màtá nìyẹn, ìwọ ó rí ògo Ọlọ́run. Arábìnrin yẹn tún sì tẹ̀síwájú, ẹ̀sà ẹ ti kọ́ wa nípa àjíǹde, àní kì í ṣe bẹ́ẹ̀. Nísinsìnyí ìgbàgbọ́ dájú. Tá bá lọ sínú ìwé Hébérù orí 11, ó ń sọ nípa ohun tí ìgbàgbọ́ jẹ́. Ìwé Hébérù orí 11 ẹsẹ̀ 1 yẹn, ó ní ìgbàgbọ́ ni ohun tí a kò rí, ìjẹ́rìí ohun tí à ń retí.
Bẹ́ẹ̀ni, ìdánilójú ohun tí a kò rí.
So now, ohun tí a rí tá a dẹ̀ sọ pé ó wà, A máa wá jẹ́rìí ẹ̀, a máa jẹ́rìí ẹ̀.
Ó wà.
Lóòótọ́ a rí, ṣùgbọ́n à ń jẹ́rìí ẹ̀. Lọ́nà wo la gbà ń jẹ́rìí ẹ̀? Ó gbogbo ènìyàn ló ń pera wọn ní onígbàgbọ́ ní tòótọ́. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ wọn pé kí ni wọ́n gbàgbọ́.
Bàbá aláàánú.
Onígbàgbọ́ pọ̀ láyé. Ẹni gba Ògún gbọ́ náà, ó gbàgbọ́. Ẹni gba Ọya gbọ́, ó gbàgbọ́.
Wọ́n gbàgbọ́ o.
Ẹni gba Èṣù gbọ́, ó gbàgbọ́.
Wọ́n gbàgbọ́.
So ẹni gba Jésù náà gbọ́, ó gbàgbọ́. Ṣùgbọ́n lóde òní, a ti da gbogbo ẹ̀ pọ̀.
A ti dà pọ̀.
Bí ìwọ bá gbàgbọ́ nínú kíni? Nínú iṣẹ́ agbára tá a fẹ́ ṣe nínú ayé rẹ. Bí ìwọ bá gbàgbọ́ nínú kíni? Nínú pé ẹni tó ń tẹ̀lé ó tó fún ayé rẹ láti jẹ́ ohun tó fẹ́ jẹ́.
Kábíyèsí.
Bí ọ̀rọ̀ tá à ń sọ lẹ́ẹ̀kan, ìrìnàjò 20 ọdún kì í ṣe ìrìnàjò kékeré.
Kì í ṣe kéré.
Ìrìnàjò tó gbomi lójú.
Bẹ́ẹ̀ni.
So bí ènìyàn bá gbàgbọ́, Ọlọ́run sì ń bẹ síbẹ̀ láti ṣe iṣẹ́ agbára.
Ń bẹ o.
Nígbà tí Jésù máa dé tí bojì Lásárù, ó ní, "Bàbá, mo dúpẹ́ torí pé òun gbọ́ tèmi."
Ẹlòmíì bàbá sì ní máa dúpẹ́, Ọlọ́run ní kò máa ṣe, Ọlọ́run ní kò máa dúpẹ́, á tún máa béèrè lọ́wọ́ yẹn á ní ṣe àníkẹ́ gbàdúrà, Àníkẹ́ ríran.
Kí ló fẹ́ dúpẹ́ lé lórí?
Ìran mi sọ pé ìran ò sí o, ìran wà o pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run. Ara àwọn ẹ̀bùn tí mo rí gbà ní ìran wà, ìran dájú. Ẹni bá ní kò sí wòlíì, ẹ sọ fún pé ó ti kú nígbà tó wà láàyè.
Kábíyèsí.
Ṣùgbọ́n ohun tí mò ń sọ ni pé kó tó di pé gbogbo àwọn àyàbá àyàbá yìí wá, ìgbàgbọ́ nínú Jésù gangan, nínú ọ̀rọ̀ Ọlọ́run gangan. Lóde òní, ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ fẹ́ kàrọ̀ Ọlọ́run mọ́, ó sì ní òun nígbàgbọ́. Ẹ béèrè pé kí ló nígbàgbọ́ lé lórí?
Kí ló nígbàgbọ́ lé lórí ọjà?
Kò ní.
Kò sí.
Ó kàn dàbí ìgbà téèyàn kàn mú ewé tó wà lórí omi tó kàn ń fẹ́ lọ sọ́tún, fẹ́ lọ sósì, ó kàn ń fẹ́ lọ káàkiri, kò sí nǹkan kan mọ́.
Ó fẹ́ lọ bí ìyàngbò.
Ohun tó nígbàgbọ́ lé lórí, ẹ béèrè lọ́wọ́ ẹ pé kí lohun tó nígbàgbọ́ lé lórí. Ẹrẹ́ lòmíì tó ti dojú ikú, á dẹ̀ tún sì máa sọ pé òun mọ̀ pa àìsàn yìí ò ní pa òun.
Kábíyèsí. Kò dẹ̀ ní pa á.
Nínú ìwé Númérì orí 11, ó ti ní bẹ́ẹ̀ ṣe wí ní etí mi. Ohun tọ́pọ̀lọpọ̀ mọ̀ nìyẹn. Mo dẹ̀ máa ń sọ fáwọn ènìyàn, àwọn ọ̀rọ̀ wẹ́rẹ̀wẹ̀rẹ̀ wẹ́rẹ̀wẹ̀rẹ̀ kankan ta kàn máa ń sọ rándanràndan yẹn, ó ní iṣẹ́ agbára tó ń ṣe. Àwọn áńgẹ́lì wà láyìíká tó máa ń fi àṣẹ sí ohun tí ènìyàn bá sọ nígbà míì. So ọ̀rọ̀ ènìyàn nígbà míì á máa di odidi ẹrù lé lórí, ìmíì á sì máa mú ìdáǹdè wá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti wí ní etí mi lèmi yóò ṣe. Ohun tọ́rọ̀ Ọlọ́run sọ nìyẹn. Ṣe bẹ́ẹ̀ ní ẹ máa ẹni ẹ̀yin ò lè délẹ̀ lérí ẹ wọn ọ̀dẹ̀ débẹ̀ náà. Gẹ́gẹ́ bó ṣe sọ, kí lohun tó o nígbàgbọ́ lé lórí?
Bàbá aláàánú.
Ohun tí èèyàn nígbàgbọ́ lé lórí ó ṣe pàtàkì nínú ìgbé ayé rẹ̀. Sọ́nà ọ̀pọ̀lọpọ̀ ata náà lọ sí church lẹ́ni, ọ̀pọ̀lọpọ̀ ń fi ẹnu jẹ́wọ́ Jésù ní òun ò ní Jésù ọ̀hún o.
Àwọn onígbàgbé.
So ìgbàgbọ́ yẹn kò kàn ṣe pé o kàn fẹ́ gbàgbọ́ ṣá. Mo nígbàgbọ́ nínú Jésù, nínú tó bá náà, inú iṣẹ́ agbára Jésù, inú ikú àti àjíǹde rẹ̀, nínú títóbi rẹ̀, nínú ìgòkèrè ọ̀run rẹ̀.
Jésù.
Ìgbàgbọ́ tó ní nínú Jésù. Ọ̀pọ̀lọpọ̀ náà wọ́n á sọ pé torí àwọn ti fojú, mo ti rẹ́ni tí mò ń bá sọ̀rọ̀ pé kí ló dé, ó náà lọ, ó ní ó náà ti sọ pé òun ò lọ church mọ́. Mo ní kí ló dé? Ó náà òun náà ohun tóun retí lọ́wọ́ Ọlọ́run tí ò ṣe. Ìbéèrè tí mo wá bí rèé o, ó ní bọ̀dájọ́ má bínú, ọgbà tó wá bínú tó náà ò lọ church mọ́, tó ní ṣé o ti wá rí ìgbà? Ó ní òun ò tí ì rí ìgbà. A ṣe ní a máa ṣe ra ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bí ìwọ bá gbàgbọ́, ẹ wá gbọ́ o, ọ̀pọ̀lọpọ̀ rẹ bí Jésù bá ní òkè, bí ìwọ bá nígbàgbọ́ bí wóró mustadi, ìwọ pàṣẹ fún òkè, òkè á sì ṣídìí, á lọ sínú òkun, àbí bẹ́ẹ̀ kọ́? Mélòó wá ní wóró mustadi ọ̀hún? Ọ̀pọ̀lọpọ̀ sì ń gbàgbọ́, ọ̀nà àwọn gbàgbọ́, wọ́n sì ń pàṣẹ, àṣẹ òsì wá. Definitely àwa ohun tá a fẹ́ gbé ìgbàgbọ́ wọn lé lórí òṣùwọ̀n kò sí.
Sí, kábíyèsí o.
Kò dúró.
Olúwa o.
Ohun tá a fẹ́ gbé ìgbàgbọ́ wọn lé lórí òṣùwọ̀n kò sí. So ló fi dàbí pé ọ̀pọ̀lọpọ̀ pẹ́ ní yàrá àdúrà, wọn ò rí èsì àdúrà, kò sí ìmúṣẹ àdúrà.
Ọ̀pọ̀lọpọ̀ pẹ́ ní yàrá àdúrà, wọn ò rí èsì àdúrà. Ẹyẹ adé òkè lọ́hùn-ún káre yan Ọlọ́run ọba mi ọba òkè lógo díẹ̀. Nígbà tá a bá padà dé, bá mi wọ́n wàá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ yìí. Wọ́n sì tún fi wá sí abẹ́ òjìji Elédùmarè ní ọ̀sẹ̀ tuntun tá à ń múlẹ̀ níyì. Ẹ kú kalẹ̀, ẹ sì kú àdúrà pẹ̀lú mi, ẹ kú ètò, à ń bọ̀, ẹ má tí ì lọ síbi kankan. Ẹ káàbọ̀ padà sórí ètò Káàárọ̀ Oòjíire ní abala jíjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá èdìdí ìfẹ́ tìyín gangan. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ ìránṣẹ́ Ọlọ́run alààyè tí wọ́n bá wa sọ̀rọ̀ Ọlọ́run ní ọjọ́ ìsinmi èní, ọjọ́ ìsinmi dáadáa, ọjọ́ ìsinmi tó rẹwà yìí, wọ́n wà ń kalẹ̀, wọ́n wà ń digbí, wọ́n ń bá wa sọ̀rọ̀ lọ kó tó di pé àrè yan Ọlọ́run ọba lógo lẹ́ẹ̀kan. Bá mi, ẹ wá tún bá mi gbé ọ̀rọ̀ yìí nílẹ̀ ká tẹ̀síwájú.
Kó tó di pé a mú gbogbo ẹ̀ wá sí parí, ẹ jẹ́ ń fún wa ní kókó mẹ́ta tí ìgbàgbọ́ lè dúró lé lórí.
Kókó mẹ́ta.
Kókó mẹ́ta tí ìgbàgbọ́ Alákọ̀ọ́kọ́ rèé, ohun tó gbàgbọ́, Jésù gbọ́dọ̀ jẹ́, ó gbọ́dọ̀ mọ Jésù.
lè dúró lé lórí.
Ìgbàgbọ́ tó bá ní nínú Jésù ló máa mú kí ẹsẹ̀ rẹ̀ kó múlẹ̀.
Kó múlẹ̀.
Ẹ máa wo Pétérù, ó rí Jésù tó rìn bọ̀ lórí omi. Wọ́n kọ́kọ́ wò ó tó rójó ru wa, ìwìn leléyìí, ẹ̀rù ti bẹ̀rẹ̀ sí bá wọn.
Ó rí pé ẹ̀rù ti bẹ̀rẹ̀ wá náà, kì í ṣe wí èmi ni o. Ah, so ọ̀gá tún lágbára láti rìn lórí omi.
Láti rìn Lórí omi.
Ah, dádì, ẹ sọ pé kí n máa bọ̀. Ó dá máa bọ̀. Ìgbàgbọ́ nìyẹn o. Lẹ́sẹ̀kẹsẹ̀, torí pé bó ṣe rí, òun náà bẹ̀rẹ̀ sí í rìn. Nígbà tí ìgbàgbọ́ bá máa ṣiṣẹ́, a gbọ́dọ̀ mú àwọn tó ń pè ní àníyàn kúrò.
Kábíyèsí.
A gbọ́dọ̀ rí pé ẹ má bínú pé màá fi òyìnbó síbẹ̀, we must be able to walk in the supernatural of him that we get connected. So nínú bí ó ṣe ti gbé sílẹ̀, a gbọ́dọ̀ lè rìn nínú ẹ̀. Ó bẹ̀rẹ̀ sí wo bá èmi náà lè rìn nínú omi.
Títóbi agbára ẹ̀.
Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí rìn, ó bẹ̀rẹ̀ sí rìn, ṣùgbọ́n gbà tó padà sí èrò tiẹ̀ gẹ́gẹ́ bí ènìyàn, ibi tọ́pọ̀lọpọ̀ ti ń sọnù nìyẹn. Tó o bá ti mú àfojúsùn kúrò nínú Jésù, ìgbàgbọ́ máa yẹ̀.
Bẹ̀rẹ̀ sí ní rìn.
Ṣé kí n máa bọ̀? Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí bọ̀, ṣùgbọ́n gbà tó bẹ̀rẹ̀ sí wò, ẹ́ èmi Pétérù lórí omi.
Èmi náà mò ń rìn.
Lẹ́sẹ̀kẹsẹ̀, Bíbélì sọ pé ó bẹ̀rẹ̀ sí rìn kó tó wá pariwo, "Jésù, gbà mí, gbà mí."
Bẹ̀rẹ̀ sí ní rìn.
Ìgbà yẹn ló tó di pé Jésù wá bá a ṣe tí wo níyè méjì, kí ló dé? So alákọ̀ọ́kọ́ ni wípé ohun tó gbàgbọ́ yẹn, ìgbàgbọ́ ó gbọ́dọ̀ jẹ́ nínú Jésù, iṣẹ́ agbára rẹ̀, ọ̀rọ̀ agbára rẹ̀.
Jésù fà ń tẹ̀ tẹ̀.
Ìgbà kókó kejì òun ni pé ìgbàgbọ́ wa ó gbọ́dọ̀ wá láti inú ọ̀rọ̀ Ọlọ́run. Láti inú ọ̀rọ̀ Ọlọ́run. Ìwé Joshua orí 1 ẹsẹ̀ 8, ó ní ìwé òfin yìí kò gbọ́dọ̀ kúrò ní ẹnu rẹ, máa ṣe àṣàrò nínú rẹ̀ ní ọ̀sán àti ní òru. Ẹ máa wo ibi tó wá parí ẹ̀ sí o. Máa ṣe àṣàrò wá ní nígbà náà ni ó tó dára fún ọ, nígbà náà ni ó tó ṣe ọ̀nà rẹ ní rere. Ó túmọ̀ sí pé bí ò bá ti lè kà á, kò lè nígbàgbọ́. Bí ò bá dẹ̀ tún ti lè kà á, ọ̀nà ò lè ṣe rere. Ó tún gbogbo ìgbé ayé ènìyàn pátápátá ó wà nínú ọ̀rọ̀.
Nínú ọ̀rọ̀
Ó wà nínú ọ̀rọ̀. Ẹ máa wò gbà tí Jésù àti Sátánì tí wọ́n jọ ń tó ní ṣe òṣèbọn ọmọ Ọlọ́run ni ẹ́, ó yá, sọ òkúta di àkàrà. Mọ́mí, ẹ gbọ́, bẹ́yìn náà bá nírú agbára bẹ́ẹ̀, ìṣẹ́jú mélòó lè máa fi sọ di àkàrà?
Tó pẹ́.
Ah, ah, ṣé mi ló fẹ́ yẹ̀yẹ́? Màá dójú tì ẹ́.
A fẹ́ ṣó.
Ó wà náà, ah, dádì ẹ̀ tó bẹ́ẹ̀ jọ òun náà dẹ́. Ṣùgbọ́n Jésù understand. Bíbélì sọ wípé ẹrú ẹni tí ẹ̀yin bá ń gbọ́ ohùn rẹ̀ ni ẹ̀yin ń ṣe.
Kábíyèsí.
Ìdí nìyẹn ló fi jẹ́ pé gbàrà tí Sátánì sọ fún pé sọ òkúta di àkàrà, ohun tí Jésù sọ fún ni pé a kò ọmọ ènìyàn gbọ́dọ̀ wà nípa àkàrà nìkan bí kò ṣe nípa ọ̀rọ̀ Ọlọ́run.
nìkan
Tó bá jẹ́ pé ó bá ti mú tó sọ di àkàrà, ẹ mọ̀ pé ó ti tẹ̀lé ohùn Sátánì. Èmi délé ó dẹrú ẹ̀ torí pé Sátánì pàṣẹ fún. So a gbọ́dọ̀ mọ ohun tí ọ̀rọ̀ yẹn jẹ́.
Ó sì ṣe.
Ọ̀pọ̀lọpọ̀ lẹ́ni wọn ò mọ ọ̀rọ̀ yẹn. Wọ́n ní sọ fún Késárì ohun tí ń ṣe ti Késárì.
Késárì.
Ṣùgbọ́n tá a bá padà lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run, ibi tí wọ́n ti lo ohun tó ń ṣe ti Késárì fún Késárì, owó orí náà nìkan san.
Àbí.
Kì í ṣe àwọn ohun táwa gbé lé lórí lénìí.
Kábíyèsí.
So a gbọ́dọ̀ mọ̀ ọ̀rọ̀ ìgbàgbọ́ tá à ń sọ yìí, ó gbọ́dọ̀ dúró nínú ọ̀rọ̀. Ẹlẹ́ẹ̀kẹta rẹ̀ yẹn dẹ̀ ṣe kókó fún gbogbo ènìyàn, torí bí ibi tí ọ̀pọ̀lọpọ̀ náà nígbàgbọ́ lénìí, ṣùgbọ́n ẹ jẹ́ ká wá béèrè lọ́wọ́ wọn pé ǹjẹ́ ohun tí wọ́n náà wọ́n nígbàgbọ́ lé lórí, ǹjẹ́ wọ́n ń jẹ́rìí rẹ̀?
Lórí yẹn. Ǹjẹ́ ń jẹ́rìí rẹ̀?
O gbọ́dọ̀ máa jẹ́rìí ohun tó nígbàgbọ́ lé lórí. That gives a confirmation, affirmation with. O gbọ́dọ̀ máa jẹ́rìí rẹ̀. Ohun tó nígbàgbọ́ lé lórí, o gbọ́dọ̀ lè máa jẹ́rìí rẹ̀. Tí o bá ti lè jẹ́rìí ẹ̀, ó túmọ̀ sí pé ìgbàgbọ́ yẹn ò kún tó.
Òkun tó.
O gbọ́dọ̀ lè máa jẹ́rìí rẹ̀. Àní yóò dára fún mi, ànákàn mi yóò balẹ̀, ayé mi á nítumọ̀.
Ọkàn mi yóò balẹ̀. Ayé mi á nítumọ̀.
Ọjọ́ tó ń wò, ìfòye, ìfọkànsùn tó wà lọ́kàn yẹn, o gbọ́dọ̀ máa fi lé lórí. Ohun tó ń sọ yẹn, o gbọ́dọ̀ máa jẹ́rìí ẹ̀. O gbọ́dọ̀ gbé ìgbé ayé rẹ lójoojúmọ́ gẹ́gẹ́ bó ṣe rí, gẹ́gẹ́ bó ṣe rí. Ọlọ́run yóò mú kó dára fún wa.
Àmín Jésù.
Ọkàn wa yóò balẹ̀.
Àmín.
Bí Ọlọ́run ti ń bẹ, bí ẹ̀mí rẹ̀ ti ń bẹ, ìgbàgbọ́ nínú Ọlọ́run tá à ń jẹ́rìí lójoojúmọ́. Bíbélì sọ pé ìgbàgbọ́ ni ohun tí a kò rí, ìjẹ́rìí ohun tí à ń retí.
Jẹ́rìí sí ohun tá à ń retí.
Gbogbo ènìyàn tó ń fi ọkàn sí ire lọ́dọ̀ Ọlọ́run, mo pa á láṣẹ lórúkọ Jésù, ẹ ó rí ire náà gbà.
Jésù. Àmín Jésù.
Àánú tó bá 2020 rìn, lórúkọ Jésù, mo ní ẹ ó rí gbà.
Bàbá Àmín o.
Ìyanu Ọlọ́run tó kọjá ọgbọ́n ìmọ̀ àti òye ènìyàn, lórúkọ Jésù, mo ní ẹ ó rí gbà.
Àmín Jésù.
Ẹ gbọ́, bí irú Ẹ́sítà tí ò léèyàn tó bá tún lè dìde, tó sì ń di ẹni tó ń pàṣẹ nínú ààfin, mo sọ tẹ́lẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ wò ó pé torí mi ì léèyàn.
Èèyàn ni ò jẹ́ ń dìde ní kókó lákòókò yìí, lórúkọ Jésù, ó yá, ìyanu Ọlọ́run kó gbé yín dìde.
Àmín Jésù.
Agbára tó gba ilẹ̀ ọba fún Jósẹ́fù ní ilẹ̀ Íjíbítì, mo sọ tẹ́lẹ̀, níbi tí ẹ̀yin náà wò wípé ẹ ò tiẹ̀ ti lè sọ̀rọ̀ láyé, níwọ̀nba tó kù nínú ọdún yìí, agbára náà ó yá kó ṣàwárí ayé yín.
Àmín Jésù.
Ẹ gbọ́, akọ wípé fún gbogbo àwọn tó gbàgbọ́, ó ní wọn ó jèrè ilẹ̀ náà. Torí pé ọ̀rọ̀ yìí jáde, mo sì rán àṣẹ tẹ̀lé gẹ́gẹ́ bí ẹni ìpè.
Kábíyèsí.
Ìkóríta gbogbo tí ara ti ń níyín, tí ẹ ti ń wò wípé Ọlọ́run, nígbà wo lomijé mi yóò di ayọ̀?
Jésù. Bàbá aláàánú.
Mo pa á láṣẹ lẹ́ni lórúkọ Jésù, ó yá, ọ̀run kó dá sí ọ̀rọ̀ yín.
Àmín Jésù.
Nípa ìgbàgbọ́ rẹ, gba ìmúláradá.
Àmín.
Nípa ìgbàgbọ́ rẹ, kó o dẹni ìyè.
Àmín.
Máa gbọ́ o, bó ṣe wù kó rí, 2020 rẹ, Ọlọ́run ti lọ́wọ́ sí i. Ohun tí ò ti mú kó o bá àwọn ìṣẹ̀lẹ̀ agbára tó ṣẹlẹ̀ nínú ọdún yìí lọ, kàlẹ́ndà ayé rẹ lẹ́nu, ó yá ká yí sí ìyanu.
Àmín.
O ò ní mọ̀ dádúró mọ́.
Àmín.
Ògo rẹ farahàn.
Àmín.
Ẹ̀rí tẹ̀lé o.
Àmín o.
Bẹ́ẹ̀ lolúwa wí.
Àmín.
Kò ní yí padà.
Àmín.
Mo sọ tẹ́lẹ̀ lẹ́ẹ̀kan sí, iléeṣẹ́ yìí ò ní jóná.
Àmín Jésù.
Àtẹ̀yìn tẹ́ ń gbóhùn wá sílẹ̀ àti màmá àtúkọ̀ ìkórè náà, lórúkọ Jésù, ara ò ní ní yín.
Àmín.
Ọwọ́ agbára Ọlọ́run kó ṣàwárí ayé yín.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàmì lẹ́yìn, mo sọ tẹ́lẹ̀, ìrètí ràn rẹ ò gbà rí, ó yá kó o lọ gbà á.
Kábíyèsí o. Àmín.
Bẹ́ẹ̀ lolúwa wí o.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ìbùkún tí mo rí gbà máa mú délé, oore ọ̀fẹ́ tí mo rí gbà máa mú délé. Gbogbo àṣẹ àti ìpè tí bàbá wa tí wọ́n ti fi sọ̀rọ̀ àṣẹ sínú ayé wa, mo ní kó ṣe bẹ́ẹ̀ mọ́ wa lára lágbára Ọlọ́run ọba mi ọba òkè. Bàbá wa, ẹ mà ṣeun gan ni, ẹ kú atótónu látàárọ̀. Ó dá mi lójú pé ẹ sì tún padà bọ̀, tá a bá tún pè yín, ẹ tún wá lágbára Ọlọ́run.
Pẹ̀lú oore ọ̀fẹ́ Jésù, á tún padà wá.
Ẹ wá tún bá mi sọ orúkọ yín yẹn lẹ́ẹ̀kan sí àti ilé ìjọsìn pẹ̀lú ibi tí àwọn èèyàn tí wọ́n ti lè bá yín pàdé tá à ń pè ní bóyá social media handle. Ẹ bá mi sọ fún àwọn èèyàn, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kọ̀ọ̀kan wọ́n ń wò yín, wọ́n fẹ́ pè yín fún àdúrà, wọ́n fẹ́ pè yín fún ìtọ́ni.
Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Pastor Jonathan Babalọlá. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi jẹ́ 08036001140. Well, lórí Facebook, CAC Òkèyanu Ẹgbẹ́dá 1, CAC Òkèyanu Ẹgbẹ́dá 1.
CAC Òkèyanu Ẹgbẹ́dá 1.
Tó bá jẹ́ lórí Instagram, èmi personally, Jothab 2001, Jothab 2001.
Jotab 2001.
2001. Yeah.
Ẹ ṣeun bàbá wa, ẹ ṣé, ẹ ṣé. Ọlọ́run á túbọ̀ máa bá mi ti iṣẹ́ ìránṣẹ́ yín síwájú àti síwájú sí i.
Àmín.
Ó dàbí ká máa sọ̀rọ̀ yìí lọ, ó dàbí ká máa ṣètò yìí lọ, ṣùgbọ́n àsìkò mi sọ pé ọ̀la iléyá, iléyá, nítorí pé tó bá ti tó àsìkò láti lọlé, ó di dandan ká lọ náà ni. Ó dá mi lójú pé ẹ̀yin ti gba ìdáǹdè, ó dá mi lójú pé ẹ ti gba ìtúsílẹ̀, ẹ ti gba ìtura lọ́wọ́ gbogbo ogun ọjọ́ pípẹ́. Tẹ̀ bá nígbàgbọ́, bẹ́ẹ̀ náà ni ó sì rí. Ẹ tẹ̀lé mi lórí gbogbo social media mi pátápátá, @Ọ̀nàbàjọ́ Ọláwálé náà ni gbogbo social media mi: Facebook, Instagram, Twitter, YouTube, @Ọ̀nàbàjọ́Ọláwálé. Tàbí tẹ́ bá fẹ́ pè wá lórí Kaftan Television Yorùbá, àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ń lọ lórí móhùnmáwòrán yìí, ẹ pè sí ẹ, kẹ́ ẹ sì sọ pé ẹ ń béèrè Ọlá, wọn á dá yín lóhùn, wọn á pè yín fún mi. Bẹ́ẹ̀ náà ni. Orúkọ tèmi ò tí yí padà, Ọlá Ọ̀nàbàjò náà ni mò ń jẹ́. Àyàlúwa ṣeun ńlá fún mi. Fún ìpolówó ọjà yín, fún gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́ kí n bá yín ṣe, ẹ pè mí, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi, màá rí ń bẹ̀. Mo ti ń dágbére lórí ètò lẹ́ni náà nìyẹn. Gbogbo ìbùkún tẹ́ ẹ ti gbà, bí mo ti kọrin lẹ́ẹ̀kan wípé ká mú un délé, gbogbo ire tó wà nínú ọ̀sẹ̀ tuntun yìí kó bá yín kalẹ̀ láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Káfíńrè pàdé nígbà tó bá di òwúrọ̀ ọ̀la ọjọ́ Ajé. Ó dàbọ̀, ó dìgbà kan náà.